Ẹ bá mi share show yìí. Ìyábọ̀ Òjó, I'm going to analyse your show line by line. I'm going to analyse your show line. I understand you are looking for validation. Máa yìí máa mind the business ẹ̀ gan. But the reason why he was trying to come between this case, I don't know. Though he was not saying something much, he was just looking for peace. But I was just wondering where this man was when Iyabo Ojo and her group ambushed, how can I put it? Iyabo Ojo and whatever, Iyabo Ojo and Fola, when they called me Ole Dumata. I don't know where was he. I don't know where he was rather. I don't know where he was at the time Iyabo Ojo was staging show for my husband back to back. And I don't know where he was when Iyabo Ojo was calling me out, mentioning my name, dragging me along thousands of bloggers, millions of commentators. I don't know where this man was when the bloggers retired and Iyabo Ojo and Gistlover put it upon oríkórí wọn torí wọn tó ti gbàbọ̀dé. But let's listen to the man. Let's listen to him. And the man was like, Lagos State should call me and Iyabo Ojo. So I'm trying to know if it is the same Lagos State Iyabo Ojo has called on many rallies to destroy some things in Lagos. I don't know. Because if I could remember, Iyabo Ojo even destroyed Lagos State during election. So I don't know who wants to call us. Maybe the governor will call me that since Iyabo Ojo and Fola has been taking me to court and police station, maybe governor have been sending me money, or Mr. Speaker has been sending me money. When Iyabo Ojo was saying, ṣé o mọ̀ pé wọ́n lówó gan, màá bẹ́ẹ̀ náwó ẹ̀. I don't know, maybe Iyabo Ojo was sharing the donation money with Lagos State government. I don't know. So let's listen to him. Let's listen to him. Let's listen to him. It's quite unfortunate that this kind of, èmi ò like am. Mo rí tí woman yìí náà tó ń pè ní ìyá ọgbà, ó lémi lèmi ń bully Fọlá, ó ní kí Ìyábọ̀ Òjó jáwó lọ́rọ̀ Fọlá, pé wọ́n ń gbọ́mọ Ìyábọ̀ Òjó ṣépè. Ìyá ọgbà ò tiẹ̀ sọ̀rọ̀ nípa donation. Ìyá ọgbà ò tiẹ̀ kí ẹ̀ ń pa bàbá Mohbad mọ́. Ìyá ọgbà ò kí ẹ̀ nípa wọ́n ṣe ń fòkú Mohbad gba donation. It is well. Bí Yorùbá ṣe rí nìyẹn. Àmọ́ ńgbà tí ìyá ọgbà àti ọmọ TikTok yẹn jọ ń búra wọn tó ń yìnbọn lu bọ̀bọ́ yẹn, Lizzy Anjorin ò dá sí. But it's okay. At least we are getting to know who Yoruba people, who they are. It's okay. And Iyabo Ojo's case really showed a lot of secrets about human being. Ṣó ti yé yín? So gbogbo yín tẹ́ ẹ̀ ń root fún Ìyábọ̀ Òjó, ẹ ti gbàgbé Naira Marley, ẹ ti gbàgbé Mohbad, ẹ ti gbàgbé Sam Larry, ẹ ti gbàgbé Bàbá Ìjẹ̀ṣà. So Ìyábọ̀ Òjó ló wá ń ran Fọlá lọ́wọ́. It's okay, it's okay. Obokirun Kádíjà Obokirun, donation àwọ̀ta wọn náà ló ń wá. It's okay. Yorùbá people, Yorùbá ni mí o, but ṣe mọ̀ pé mixed blood ni mí. Ẹ já gbọ́.
To come in between this matter and settle them. Are we sure the Agbagba in that industry? Hmm? Are we sure it is not yet time for them to bring?
The àgbààgbà that begged Ìyábọ̀ Òjó when she was sending Baba Ìjẹ̀ṣà to prison. Ṣáwọn àgbààgbà tí Ìyábọ̀ Òjó gbé ṣépè. Bàbá wa Prince Jídé Kòsọ́kọ́, wọ́n ṣe birthday wọn. Ọmọ wọn wá sí birthday mi. Mo dẹ̀ lọ sí birthday bàbá wa Prince Jídé Kòsọ́kọ́. Ó ní bí Ìyábọ̀ Òjó ṣe lọ bully máa yẹn. As a matter of fact, máa yẹn ní láti cancel birthday wọn. Gbogbo yín lẹ mọ̀rọ̀ tí mò ń sọ yìí, bọ́ ẹ lè connect dot yẹn. Ṣọlá Kòsọ́kọ́ came for my birthday. Mo lọ fún birthday bàbá wa Jídé Kòsọ́kọ́.
Ìyábọ̀ Òjó bully that man to point of Ọlọ́run ní ó pa bàbá yẹn, bàbá ọlọ́fà náà. Ìyábọ̀ Òjó bully ìyálà ìyá bàbá yẹn, ẹ̀mí bàbá yẹn ògùn. So ṣé àwọn àgbààgbà tí Ìyábọ̀ Òjó gbé ṣépè, àwọn àgbààgbà yẹn ló máa pè Ìyábọ̀ Òjó? So irú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí náà sìn, so bọ̀bọ̀ yóò rí gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ti ṣe àtàwọn tí Ìyábọ̀ Òjó ti gbé ṣubú. It's okay, mo máa analyse video Ìyábọ̀ Òjó wẹ́ jẹ́ kí n wọlé.
Brainstorm on how to settle these two. Are we sure it is not enough for both? Because this thing is not looking interesting anymore. It's looking deadly day by day. It's really, really, really looking.
It will get more deadlier than this. Because the Lagos State failed us. The government failed us. They failed Naira Marley. They failed Lizzy Anjorin. They failed Mohbad. They failed Mohbad's father. You don't understand? Ṣé Ìyábọ̀ Òjó tó jẹ́ pé politically ó bá yé Lagos State jẹ́, Lagos State yẹn ló máa pè Ìyábọ̀ Òjó? Ó ga o, ó ga o. It's okay.
Looking deadly day by day. Somebody might be affected if
Ìyábọ̀, ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó ó ń wá validation o. One thing ẹni pé Ìyábọ̀ Òjó wà láì gbogbo victim ẹ ló máa get justice. Ìyábọ̀ Yasin, it may take time, gbogbo victim ẹ ló máa get justice. Ó lè take time. Sórí gbogbo yín tẹ dá sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, àkọ́kọ́ lé akátá Ìyábọ̀ Òjó lọ ká tó wá fàbọ̀ lẹ́yìn lórí. Ó ti yẹn. So bàbá Ìjẹ̀ṣà ò ń ṣèyàn, Naira Marley ò kì í ṣèyàn, Mohbad ò ń ṣèyàn, àbí? Ńgbà tí Ìyábọ̀ Òjó ń ṣe títí ẹ̀, ńgbà tí Ìyábọ̀ Òjó ń bully family mi, tó ń bully àwọn ọmọ mi, ńgbà tí Ìyábọ̀ Òjó ń lọ sọ́dọ̀ Esabod tọ́jọ́ ń ṣe ọdún èpè fáwọn ọmọ òkókó, so Lagos State ló máa pè mí nísìnyí, àbí kí n dákẹ́, àbí kí n lọ máa sanwó fún Gistlover? It's okay. Jẹ́ máa gbọ́dọ̀.
Care is not taken in a very bad way. Don't wait until that time. Because this thing is not looking interesting anymore. Like, it's looking deadly for both of them. And I'm not even scared for both of them. I'm scared for their children.
You should be scared of Ìyábọ̀ Òjó's children. Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, tó bá jẹ́ pé tòótọ́ ni níwájú Ọlọ́run, is okay. Àmọ́ tí Ìyábọ̀ Òjó bá jẹ̀bi níwájú Ọlọ́run, dandan ni kó pè Ìyábọ̀ Òjó kó wá wò kú ọmọ ẹ̀ lábẹ́ staircase. Wọ́n ṣe pé bàbá Mohbad kó wá wò kú ọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó náà máa wo oúnjẹ ọmọ lọ́ọ̀kan, wọ́n á pè kó wá wò kú ọmọ ẹ̀ lábẹ́ staircase. You don't understand? So
So, so scary every day.
It has become Lizzy Anjorin versus Ìyábọ̀ now. It has become fight. Àbí? Ẹ̀yin èèyàn mi, mo ní it has become fight. Kò kí ń ṣe pé Ìyábọ̀ Òjó ń bully wa mọ́. It has become fight. Àbí? Gbogbo àwọn owó tí Ìyábọ̀ Òjó fi wá pa yẹn, kó máa kó lọ. Gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ pamọ́ wa, ká dákẹ́, ká máa gbé orúkọ yẹn lọ, kán dẹ̀ máa fi ojú yẹn wo àwọn ọmọ wa. Àbí ká dákẹ́ kí Ìyábọ̀ Òjó máa bully wa lọ àti bó ṣe ń bully àwọn ọmọ wa? Ìyábọ̀ Òjó tó ṣe fídíò lẹ́ẹ̀kan, ṣé ó feel remorseful? Kò feel remorseful now. Ẹ rí wípé gbígba donation yẹn ti bà tiẹ̀ jẹ́. Oyè yín, tí Ìyábọ̀ Òjó bá ṣe dáadáa níwájú Ọlọ́run tó òun nìyẹn. Àmọ́ tí Ìyábọ̀ Òjó ò bá ṣe dáadáa, wọ́n máa pawọ́pọ̀ pa ọmọ Ìyábọ̀ Òjó sáàrin ọjà ni. Èpè kọ́, èpè kọ́. A fẹ́ ṣe analysis fídíò Ìyábọ̀ Òjó bọ́ ẹjá parí ilé.
I think it is enough time these two settle whatever thing that is going between them, because in fights there is no winner, there is no loser. This thing is affecting you negatively. If you don't know, it is.
Ẹ̀yin méjèèjì, ẹ̀ ṣe pẹ̀rọ inú yẹ pé ọ̀dọ̀fin kẹ́ ẹ bára yín sọ̀rọ̀.
Typical Yorùbá lẹ̀ ń wò yẹn. Wọ́n mọ ibi tó ń lọ. Èyí tó ní lárí náà fẹ́ pawọ́pọ̀ pa. That is typical Yorùbá people. Ó mọ nǹkan tó ń ṣe. It's quite unfortunate pé mo dẹ̀ wá láìkẹ́ o. Mi mọ̀ pé irú ẹ̀dá báyìí ni. So Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin náà wá ń jà ń sìn. It's okay. So gbogbo owó tí Ìyábọ̀ fi mí pa, kó máa kó lọ. Gbogbo owó tí Ìyábọ̀ fi mí pa, kó máa, gbogbo bí Ìyábọ̀ ṣe subject àwọn ọmọ mi, bóyá subject mi, kí n fi Ìyábọ̀ Òjó lẹ̀.
Yín sọ̀rọ̀ níbi tọ́rọ̀ ọ̀rọ̀ ti ń bọ̀. Kì í ṣe torí tara yín, torí àwọn ọmọ yín ni. Kí lẹ̀ ń fà tẹ́ ẹ̀ lè fà?
À ń fà á náà ni torí àwọn ọmọ wa ni. Ìjẹ̀ṣà òkú lọ́mọ, Naira Marley ò lọ́mọ. Nígbà tí Ìyábọ̀ ń parọ́ mọ́ wa tó ń gba donation, àbí àlàyé mo láìkẹ́ ju nǹkan tó lọ ṣe yìí lọ. Ó jẹ́ kí n rí ẹ tán. Ọ̀rọ̀ ẹ dùn mí. Irú ọ̀rọ̀ tó dá sí i, irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa, wọ́n á ṣe é fáwọn ọmọ ẹ̀. Mi ò ṣépè fún ẹ o, wọ́n á ṣe é fún àwọn ọmọ ẹ̀. Ọlọ́run á bá mi fún ẹ lẹ́mìí gígùn. Ìwọ náà witness irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa, wàá witness ẹ lórí àwọn ọmọ ẹ̀. Ọlọ́run á wá pèsè irú ẹ̀dá bíi titi ẹ kó pàrọwà fún wọn náà nígbà títí ẹ náà bá dé lórí àwọn ọmọ. Ọlọ́run á tún wá bá mi ru ọlá wípé èmi kọ́ ni mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀ Òjó, á jẹ́ kán ṣerú ẹ̀ fún wọn náà. Irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún mi, wọ́n á ṣe fún ẹ, wọ́n á ṣe fáwọn ọmọ ẹ. Mi ò ṣépè fún ẹ o, torí ò ṣépè fún mi. Àdúrà ni mo gbà fún ẹ, torí pé ìmọ̀ràn tó gbà lójú ara ẹ, o believe pé àwọn tí Ìyábọ̀ Òjó ń ba tiwọn jẹ́, o believe wọ́n ń bá Ìyábọ̀ Òjó jà ni. Ìwọ ò rí bí nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe yìí, ó máa mú ìtìjú wá sí Yorùbá gan. Ìwọ ò rí bẹ́ẹ̀. Ìwọ ò kí ẹ̀ fún Naira Marley, ò kí ẹ̀ fún Sam Larry, bẹ́ẹ̀ ló kí ẹ̀ fún Mohbad. Ìgbà tí Lizzy wá bẹ̀rẹ̀ sí ní speak up, ló wá rò kó fẹ́ pe Lagos State kan wá parí ìjà fún èmi àti Ìyábọ̀ Òjó. Òun ni mo ṣe ń sọ fún ẹ̀sìn pé ṣé Lagos State gan lè sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní gidi ní aburú tí Ìyábọ̀ Òjó ṣe fún Lagos State lẹ́yìn tó gbowó lọ́wọ́ wọn tán, according to Mr Noise? Bá mi wo network mi, ó ti yé. Àdúrà lèmi máa gbà. Ṣọmọ pé tó bá ti ṣe fún yín, ẹ̀ rántí pé ah, gbà tán dẹ̀ ṣe fún Lizzy Anjorin gbà yẹn, mo dẹ̀ wá náà tó ń gbà nímọ̀ràn. So gbogbo yín pátá, lọ́kùnrin lóbìnrin yín, tẹ́ ẹ rí ohun tí Ìyábọ̀ Òjó, tẹ́ ẹ rí victim Ìyábọ̀ Òjó bí ẹni tó ń jà, ọ̀run á jẹ́ kírú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa, ọ̀run á jẹ́ kó ṣẹlẹ̀ sí yín, á dẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ọ̀run á wá gbérú yín dìde láti play irú role tẹ́ play nínú aburú tí Ìyábọ̀ Òjó ń ṣe. Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà ríru ẹ̀. Abẹ́ Ọlọ́run fún yín ni. Ọlọ́run tó wáyé pé dáadáa ni Ìyábọ̀ Òjó ṣe fún wa, ẹ̀yin náà rí dáadáa, àwọn ọmọ yín á rí dáadáa. Àmọ́ tó ẹ́pá burú ni Ìyábọ̀ Òjó ṣe fún wa, ẹ̀yin náà ara burú, àwọn ọmọ yín náà ara burú. Gbogbo role tẹ́ dẹ̀ ń play yìí, ọ̀run á gbà àwọn ẹlòmíì náà dìde tó máa play irú role tẹ́ ń play, ọ̀run á gbé wọn síta. Ẹ jẹ́ ń play kí ni yẹn tán.
Ẹ bára yín sọ̀rọ̀. Kì í ṣe torí tara yín o, ọ̀rọ̀ tí mo sọ yìí, torí àwọn ọmọ tẹ́ ẹ bí ni. And God bear me witness, this is not content. If I know you personally, you both, kò sí nǹkan tí mi ò ní fi bẹ̀ yín, ṣùgbọ́n mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ̀ yín. Find a
Ìwọ náà àfirú ẹ̀ gbà á, ìwọ náà àfirú ẹ̀ gbà á. Ìwọ má worry, ebi wo ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe gbà tí ò dọ́dọ̀ ẹ. Ìwọ náà àfirú ẹ̀ gbà, má worry, ojú ló pẹ́ sí. Mo yẹ sọ fún bàbá Ìjẹ̀ṣà 2019 yẹn, wàá rí pé ó firú ẹ̀ gbà. Ìwọ náà àfirú ẹ̀ gbà.
Find a way to settle this one. Tí wọ́n bá ní wọ́n ló win, tí wọ́n bá ní wọ́n ló win, yes, at the end of the day, what does it?
Are we talking about winning here? We want our freedom. Lagos State don't need to come and Help me get my freedom from Ìyábọ̀ Òjó. You don't understand. Who is Ìyábọ̀ Òjó? Ṣé Ìyábọ̀ Òjó nìkan ló wà láyé? Kí ló tẹ́ pórúkọ Ìyábọ̀ Òjó nìkan ló máa ń jáde níbi tí aburú ti ń ṣẹlẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó tí ò ní talent? Ìyábọ̀ Òjó tí ò róúnjẹ jẹ? Ìyábọ̀ Òjó tó jẹ́ pé tí ò bá sókù Sàríyù àtòkù Mohbad, Ìyábọ̀ Òjó tẹ́bi ti pakú. Olórí burúkú Ìyábọ̀ Òjó tọ́lọ́run ti ba tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. So Lagos State ló máa wá pè mí. Ìyábọ̀ Òjó tí mi ò ṣẹ̀, tí mi ò rò. Ọjọ́ tán tí ń fòbo ẹ̀ṣẹ̀ sí lọ́dọ̀ Dino Melaye, mi ò dá sí. Ọjọ́ tí Ìyábọ̀ Òjó ti dáyé tó ti ń ṣẹ̀sí ẹ̀ kiri, mi ò dá sí rí. So Ìyábọ̀ Òjó tó wá subject èmi àtàwọn ọmọ mi àtọkọ mi sí bully ní Lagos State máa wá pè mí jókòó. So Lagos State ló ṣẹ̀ṣẹ̀ máa pè Ìyábọ̀ Òjó jókòó kí Ìyábọ̀ tó jáwọ́ nínú ìwà abatẹnijẹ́ tó ń wù. It's okay, it's okay. Lagos State, ẹ gbọ́, ẹ bá wa jí Mohbad o, kẹ́ ẹ kó wọn àti Ìyábọ̀ Òjó jókòó.
Kò jámọ́ nǹkan kan. Ẹ má gbàgbé ọjọ́ tá a máa sùn, tá a ní lè jí, tá a ní lè gbàpá, tá a ní lè gbèsè, tí wọ́n máa gbé wa dìgbàdìgbà sínú 6 feet tí wọ́n báyìí.
Àmọ́ ìwọ ò ṣe sọrú ọ̀rọ̀ yìí kó tó di pé Lizzy ṣẹ̀ wá ń sọ̀rọ̀. At least for over 2.5 years, Lizzy Anjorin ó sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó nìkan ló ń sọ̀rọ̀ àtàwọn Esabod. Èmi kàn fèsì Gistlover ni. Mo dẹ̀ ń study game yẹn, mo dẹ̀ ń pin down gbogbo àwọn point mi. Ó ṣe jẹ́gbà tí Lizzy wá bẹ̀rẹ̀ títí ẹ̀. Anyway, ẹ kàn jẹ́ kí n play ẹ̀ tán ká lọ sínú show Ìyábọ̀ Òjó.
Remember those days. Remember. Please, I am pleading. Find a way. Ah, kò kọ́ ẹ́. Ah, eléyìí wọ́n fẹ́ fi create content ní ah nah God.
Ìwọ náà àfirú ẹ̀gbá bàbá mi, wàá firú ẹ̀gbá abẹ Ọlọ́run ni. Irú nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe fún wa, ìwọ náà á gbà á, àwọn ọmọ ẹ̀ náà á gbà á. Ọlọ́run á wá gbé èèyàn dìde tó dàbí títí ẹ, táwa ṣe irú show tó ṣe, tá a ṣe fún ẹ, agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká bọ́ sí show Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká bọ́ sí show Ìyábọ̀ Òjó squarely. Ẹ jẹ́ ká tún gbọ́ àwọn show yìí lẹ́ẹ̀kan sí.
Àbímọ láti Tanzania, kú ewu ọmọ o. Àná wájú májú sí ò dá ìlú ẹ̀ rárá. Bàbá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí àtìlísì tó ti gbóná wá. Orí àtìlísì ti gbóná wá. Ó ti gbọ́. Akínmọ̀mọ́ wa Ìyábọ̀ Òjó kú ọwọ́ lómi o. Àbí ajúmájú sí ò dá ìlú ẹ̀ rárá. Bàbá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí àtìlísì tó ti gbóná wá. Orí àtìlísì ti gbóná wá. Ó ti gbọ́.
Sọ fún Àríkẹ́ pé kó má send kankan sí mọ́, kó bá mi send ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Wọ́n wà affect show tí mo ṣe. Ẹ jẹ́ ká tún gbọ́ mi jàre.
Ó kú ọwọ́ lómi o. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ máa gbọ́.
Wáyé àti bímọ o. Àbímọ o. Orí àtìlísì tó ti gbóná wá. Orí àtìlísì ti gbóná wá. Ó ti gbọ́. Akínmọ̀mọ́ wa Ìyábọ̀ Òjó kú ọwọ́ lómi o. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Bàbá màmá ti gbéra. Ó dìlú Èkó lọ sọlájọ̀tọ̀ ọmọ. Àwọn tí ń sọlájọ̀tọ̀ ring light náà. Wọ́n ń sọlájọ̀tọ̀ ring light lápá bí. Àti yàn tó ṣáìtì ring light bá. Alright. Pọ́tẹ́bù olórin gbàjáwìrì pàdé Bẹ́rídàpọ̀ olórin emergency. Àwọn méjèèjì.
Lizanyu Alpha, ṣó sùn dáadáa? Ó sùn dáadáa, ṣó sùn dáadáa? Ṣó sùn dáadáa ní ìmọ̀ apá.
Wọ́n ti gbé gba donation.
Òwò lè sùn.
Àwọn armed robber.
Sùn ojú ewé. Akànkẹ́ Liz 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 Ayan Anjọnu àti bímọ wèrè. Ó sùn, mo mọ̀ kó sùn, ó bí yẹ ẹ̀dá wàá máa wọnú kú ni tó bá bí alága ẹ̀dá sọ pé ọmọ tó bí fèkì.
Ìyábọ̀ Òjó á ronú kú tọmọtọmọ ẹ̀. Bí Ìyábọ̀ Òjó bá bí gba ọmọ, àmọ́ sàárè gbogbo ọmọ ẹ̀. Àdàbí tó bá jẹ́ kò títọ́ lẹ gbé wá lókù. Àdàbí lèmi gbé wá. Kí Ìyábọ̀ Òjó bí igba ọmọ, àmọ́ sàárè gbogbo ọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó máa ráre kú bí ìyá ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àti Ìyábọ̀ Òjó àtọmọ àtọmọ ọmọ ẹ̀ ní Ìyábọ̀ Òjó máa mọ sàárè wọn. Oye, so Lagos State ló máa pè mí, Lagos State ló máa pè mí, àbí pé kí Ìyábọ̀ Òjó yé push narrative through WhatsApp, àbí irú nǹkan tẹ́ fi stock Mohbad pakọ́ rè.
Tẹ wá parọ́ fún wa pé Naira Marley ló pa. Ẹ já máa gbọ́ lọ.
Sọ pé oyún tán ní fake ni. Mo dúró de show tó fẹ́ ṣe lé mi ẹ́.
Ẹ̀yin èèyàn, ṣé original dẹ̀ ní fake yẹn? Ẹ ṣé original dẹ̀ lóyún yẹn? Hmm? Ṣé original lóyún yẹn?
Wà yí pánákú, wà yí.
Ìyábọ̀ Òjó ló máa yí kwánákú, àtọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀ tó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú yí kwánákú. Ìyábọ̀ Òjó ni, kò kì í ṣe mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, èwo nínú àwọn ọmọ tó wá fún mi ló jẹ́ pé Lizzy Anjorin ló kọ́kọ́ wá fún wọn? Bí Ìyábọ̀ Òjó ṣe stock ẹ̀mí jáde lára Mohbad ni. Wọ́n ti open GoFundMe. Èwo ni mo kọ́kọ́ wá fún nínú gbogbo àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó gbé jáde yìí? Gbogbo yín pátápátá tẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó, mo ṣe máa bájèjì ṣe máa dáwọ́ jọ pa àwọn ọmọ yín rèé lágbára àwọn tó nílé ayé. Ẹ máa gbọ́ o.
Wà yí pánákú àti bímọ olóṣì. Kí wa congratulation wèrè, kí wa congratulation.
Ṣé ń gbọ́?
Kò sí jà, kí wa congratulation ló bù.
Ṣé ń gbọ́?
Lizzy Anjorin wèrè.
Ṣé ń gbọ́?
Anjọnu àbúdàyà àkúbè ní.
Wọ́n ṣe pa Mohbad lélẹ̀, kò kí ń ṣe Naira Marley ló pa Mohbad. Ẹ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó dáadáa pé báwo ni Mohbad ló ṣe lọ. Naira Marley ò ní material tó lè fi pààyàn. Sam Larry tẹ̀ ń wò yẹn kò ní material tó lè fi pààyàn. The only person tó ní material àti yanjú èèyàn, Ìyábọ̀ ni. Ṣé ń gbọ́?
Òun kú bọ̀ òun ló kú wèrè ọmọ.
Ṣé ń gbọ́?
Liz Ayan àdàdà olóṣì tó bá bí ẹ̀rọ àwọn ṣiṣẹ́ kọ́lẹ́jì.
Ṣé gbọ́? Ó di mélòó? Ẹ tún wo eléyìí, ẹ wo narrative tí Ìyábọ̀ Òjó gbé jáde. Ẹ tún wà another one, mo tún ti rá another one gan.
Òótọ́ ni, nítorí àwọn ẹyẹ bàgẹ́bàgẹ́, àwọn wèrè tó ti ń dá wèrè ṣe látàyé, àwọn òkú, àwọn sẹ́ẹ̀tì, àwọn Alájí Òsèènì, wọ́n jọ wà ní ẹgbẹ́ kan náà, nítorí alájà ni wọ́n ní kinní kan bíbà, Alájí Òsèènì ní kinní kan, àwọn náà ní kinní kan bíbà, ẹgbẹ́ Alájí Òsèènì ni wọ́n, àwọn náà ti dòkú.
Ẹ máa wò wọ́n o.
Ibi tó yẹ kán wà ní wọ́n kàn fa ẹ̀ṣẹ̀. To cut the long story short, Queen Mother, congratulations.
She don change topic.
Alájà Kàjá ẹni tó ríire kan báyìí ojú báyìí lọ. Day 5 mọ̀ rí tí mi bá ṣe mistake, torí mo ń tẹ̀lé yín bí ogun ayé ni. Day 5 la wà yí, apẹ́rẹ́ gbígbàdúrà mọ̀ rí. Nígbà tá à ń jàjà day 7.
Ṣàdúrà wàá gbà. Ta ló wá kúnnu Lizzy àti Ìyábọ̀ Òjó?
Ọmọ tuntun. Àmọ́ tó wáyé pé ẹ̀ tí ìbí náà, lágbára Ọlọ́run, súnmọ́ sèbílà yẹn sálọ, lágbára Ọlọ́run, àgbẹ̀fọ́ onídàánú àníírí.
Ẹ máa gbọ́, ẹ wo narrative.
Àmọ́ tó wáyé pé ó ti bí, tó wáyé pé a ti rí àlejò tuntun nínú ilé Juma Jux. Ah, ọmọ.
Ẹ máa wo narrative.
Èyí tó fẹ́ wálé ní o, ẹ dákun, ẹ mọ̀jọ̀ nílé ẹgbẹ́. Congratulations, my love.
Mo fẹ́ kẹ́ tún wò.
Nítorí gbogbo ẹ̀yin tó bá ń tẹ̀lé update Alájà Kadija ojú abẹ àti ìyá ìní fún wọn ló kọ tó lórí burúkú, ìyàwó làbúbù ni wọ́n. Wọ́n ti gbẹ̀tán lórí òrò, wọ́n ti ṣe wàhálà àwa gan táàró jẹjẹ ìgbà ṣe ń dán láwọ̀ jù wọ́n lọ. Ẹ gbàgbé pé mo solo bí alhamdulilayi rabbil alamin. Mo máa dé orí TikTok ni mo bá rí everybody ṣe congratulation, congratulation, kí ló dé? Priscilla, ah ah, okó òru lẹ fi ṣe ni. Ó tọ́ ni, nítorí àwọn ẹyẹ bàgẹ́bàgẹ́, àwọn wèrè tó ti ń dá wèrè ṣe.
Ó di mélòó? So Lagos State ló máa bá wa gba bá a ṣe fẹ́ gbáyé wa nítorí Ìyábọ̀ Òjó. Ẹ máa gbọ́.
Ṣé o, àkàrọ̀ àbímọ o, àkú oríire Lizzy. Bó o ní tó ti gbọ́ pa bímọ Lizzy. Bó o lọ ní àwọn dákẹ́ sílẹ̀ ní kọ́mọ yìí sọ̀rọ̀ ayàtọ̀ láfíà láì dákẹ́. Àgbà wọn pẹ̀pẹ̀ yìí pọ̀. Àbọ̀ kú orí.
Ọmọ náà wá dà? Bọ́n ṣe stock ayé jáde lẹ́mìí Mohbad rèé. The same concept ni wọ́n fi pa Mohbad. I am repeating it, it was never Naira Marley. Naira Marley does not have materials to pa Mohbad. Ikú tó pa mí ní Ìyábọ̀ ló pa Mohbad o, àmọ́ bully àti ikú yẹn, ẹ wá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Mi lóun ló pa o, bọ̀ bully àti ikú yẹn, ẹ wá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó nìkan ló ní material tó fi ń bully. Òun nìkan ni ní Nàìjíríà yìí ló ní material tó fi ń bully ọ.
Now, ẹ jẹ́ ká wá gbọ́ show Ìyábọ̀ Òjó fúnra rẹ̀. Eléyìí dùn mọ́ wa. Ìyábọ̀ wọn ló kí wá sílé line by line la máa. Ok, mo ń bọ̀. Bó la wá gbé kìíní sí báyìí? Ta ló máa bá mi download show Ìyábọ̀? Ta ló fẹ́ bá mi download show ẹ̀?
We got there, I lost my petition. Him and Tonto even went off on each other, blah, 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 blah. When I came back to Lagos, because they said they were going to do proper investigation.
Wumi.
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ bá mi wá? Ta ló mọ full show Ìyábọ̀ yìí? Ta ló ní full show Ìyábọ̀ yìí? Ta ló ní full show Ìyábọ̀ yìí? Bó ni mo fi full show yẹn sílẹ̀ kan? Ok, mo ti rántí ibi tó wà. Jọ, ìwọ máa change aṣọ fún mi. Dìde, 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 dúró. Eléyìí kàn fún mi ní báyìí pẹ̀lú gèlè. Kàn fún mi ní báyìí. Sọ fún Àríkẹ́ pé kó check ẹ̀ pẹ̀lú gèlè, kan fún mi ní price. Èwo lélẹ̀? Eléyìí èlò mo ní kan fún mi lẹ́ẹ̀kan. Ok. Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin tèmi. Ok, ó dáa pé ṣó yẹn wà bí.
Talking about the bullying. That, okay, we did not bully him.
Ok.
So I also wanted the government to look To help see that his royalty can be gotten and given to his father.
Sọ pé mi ìgbádùn speaker yìí.
Please, he has a father, a mother, a
Bá mi pe Ọlá pé kó bá mi download show yẹn, pé mo ti send ẹ̀ sọ́dọ̀ ẹ̀ so that á lè fast. Mo fẹ́ gbọ́ show tí bá mi download show Ìyábọ̀ yìí, kó send ẹ̀ sí mi right away jọ, àbí ẹ jẹ́ ń download ẹ̀ fúnra mi. A fẹ́ analyse show Ìyábọ̀ Òjó, a fẹ́ ṣe critical analysis. Ok, èmi kan tẹ̀ tí ń download ẹ̀ ní kó sáré arrange fún wa. Ẹ bá ń tan kí lórúkọ ẹ̀, òjò yẹn pọ̀, ẹ má bínú. Wọ́n sáré arrange fún wa pápápá. Ẹ you dey press her neck, see all the nuisance people, nuisance illiterate people. Tàlẹ́ lè tún bá wí. Mo bot èèyàn wa ni mo bot o, àbọ̀tà wa ni mo bot ni mo bot tó dáa pé èèyàn wa ni o. Òkété àfin account for Ìyábọ̀ to collect donate. Yeyeyeyeye yeyeyeyeye, ẹ má pa mí ẹ̀yin èèyàn. Àánú Olúwapọ̀, wọ́n ti pin account fún Ìyábọ̀, fún donation fún Ìyábọ̀ Òjó. The video she made, she was so guilty. I will analyse the video. Don't worry, I will analyse the video line by line. Ẹgbọ́n wọn náà ti pin account pé ká ṣe ẹ báwo la ṣe wá fẹ́ dáwó báyìí. Ẹlẹ́dàá mi máa sùn. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní gba donation. Ẹ wọ́n pin account fún Ìyábọ̀ kẹ̀ wàhálà. Ẹ mọ̀ ní ẹ̀ sí mi. Someone should munch it and send it to my office line, abeg. Kó tó delete ẹ, munch ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ munch ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Irọ́ lẹ̀ ń pa, irọ́ ni ẹ̀ ń purọ́ mọ́ Dorcas ni, onírọ́ ni yín. Tó wá jẹ́ pé tòótọ́ ni, ẹ munch ẹ̀ sí mi. Yeyeyeyeye.
So I also wanted the government to look into it to help see that his royalty can be gotten and given to his father. Please, he has
Orí burúkú tó ń ṣe yìí, orí burúkú tó ń ṣe, Ìyábọ̀, kó o máa fi energy ẹ̀ ṣiṣẹ́, ayé ò bá má bàjẹ́ báyìí. A fẹ́ analyse show Ìyábọ̀ Òjó ni. Tó bá jẹ́ pé tòótọ́ ni Straight from the Heart is doing show, a ní ẹ bá mi munch ẹ, ẹ bá mi munch ẹ, ẹ bá mi tẹ́ ẹ bá bá mi munch ẹ, kò dáa. Irọ́ lẹ̀ ń pa. Ẹ jẹ́ lọ pé ẹ ń ṣèyàn, ẹ̀yin máa fún wa níròyìn ẹlẹ́jẹ̀ nìyẹn. Bóyá irọ́ lẹ̀ ń pa bẹ́ẹ̀ yẹn. Where is it? Where is it? Ah, jọjàre, wọ́n ní Dorcas pin account fún Ìyábọ̀ Òjó fún donation. Jọba mi get ẹ̀, send ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ máa pa ẹ̀ ṣe munch ẹ̀, ẹ munch ẹ̀. Ah. Báwo ni ṣó ti dé? Ya àwọn aṣọ yẹn fún mi o pẹ̀lú measurement wọn. Má lọ rán aṣọ bàfọ́ṣun o. Àwọn aṣọ tó wà ń bẹ̀ yẹn, aṣọ aláṣọ ni o. Ẹyọ kọ̀ọ̀kan mo ní lórí igbá o, so snap ẹ̀ sí mi lẹ́yọ kọ̀ọ̀kan.
I don't know that this thing that is wrong. That is what truly happened. So I'm still coming back home. Let me finish. So they asked me to write everything I wrote. Then they brought out a video.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ ṣàbẹ́ gbọ́? Ṣé ń gbọ́ ṣó Ìyábọ̀ yàbẹ́ gbọ́? Torí pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó kọ́ ló ń ṣàánú wa ní Nàìjíríà ni. Agbádákágbádá mọ́ṣáláṣí.
Of where I said, Naira Marley, this is not London. When you think you can do and get away with anything. Ẹ lè pa wá lọ́mọ. Ẹ lọ gbé. They said I accused him of murdering people. I said no.
Ẹ bá mi tag Naira Marley, ẹ bá mi tag Sam Larry, ẹ bá mi tag Naira Marley, ẹ bá mi tag Sam Larry, ẹ bá mi tag baba Mohbad. Kò ṣe orí ẹ pé ọmọ ni ẹ. Ẹ bá mi tag Naira Marley. Ṣé mọ nǹkan tí Ìyábọ̀ Òjó tó ṣe ń sọ̀rọ̀? Ìyábọ̀ Òjó ò lọ́bẹ̀ ọkàn o. Ẹ bá mi tag Naira Marley. Àwọn 20,000 tó wá wò Ìyábọ̀ Òjó yẹn, wọ́n wá wò ẹ̀sìn ẹ̀ ni. Ṣé bó gbọ́ tó náà ṣé bó gbọ́ tó ní tán ní wọ́n ń tọrọ bára fún àwọn 20,000 tó wá wò Ìyábọ̀ Òjó yẹn, wọ́n wá wo ẹ̀sìn ẹ̀ ní gbogbo àgbáńlá ayé ni. Àwọn tó wá wò Ìyábọ̀ Òjó yẹn, kò sí anybody tó wá ṣàdúrà fún wọ́n wá wo ẹ̀sìn ẹ̀ ni. Tó bá ń ṣe show tó ní five views péré, tó dẹ̀ ń gbàdúrà níwájú Ọlọ́run, tádúrà ẹ̀ dẹ̀ ń gbà, gbàdúrà Lizzy Anjorin ṣe ń gbà, it's okay for you. Ó gbọ́ àwọn tí mo sọ fún ẹ. Ṣé bó gbọ́ tọ́nà tún tọrọ owó fún ni? Ó yá. What? Eh? Eh? Which? I don't know. Ó ń fluctuate. Ẹ wọ́n flag ni. Ẹ wọ́n flag ni. Ń bọ̀. Wọ́n flag gan. Okay. Ó yẹ máa bọ̀. So ó yá, wá bá mi connect kìíní. Kì í ṣe pé she wan use style spoil naira own, she dey spoil naira own. Ẹ bá mi tag Naira Marley, mo fẹ́ sọ kankan. Ẹ bá mi tag Naira Marley. Mo fẹ́ sọ àṣírí Ìyábọ̀ Òjó fún yín. Mo fẹ́ sọ àṣírí Ìyábọ̀ Òjó fún yín. Ìyábọ̀ Òjó ò sá lọ. Ìyábọ̀ Òjó ò sá lọ. Ẹ bi mí pé kí ni Ìyábọ̀ Òjó lọ ṣe? Ìyábọ̀ Òjó ò sá lọ. Ìyábọ̀ Òjó ò sá lọ. Màá sọ nǹkan tí Ìyábọ̀ Òjó lọ ṣe fún yóò dẹ̀ máa shock ẹ̀. Dorcas pin account fún Ìyábọ̀ Òjó court case. Are you not reading the comment? A lot of us are complaining over. Are okay. Ẹ má bínú, ẹ máa rí nsìn.
Ẹ bá mi tag Naira Marley, ẹ tag Sam Larry, ẹ tag Baba Mohbad, ẹ tag Naira Marley, ẹ tag Sam Larry, ẹ tag Baba Mohbad. Ìyábọ̀ Òjó ò sá lọ o. Ẹ bi mí pé kí ni Ìyábọ̀ Òjó lọ ṣe? Ẹ bi mí pé kí ni Ìyábọ̀ Òjó lọ ṣe? Ṣé mọ̀ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe ń lẹ́nu? Màá sọ fún yín nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe ń lẹ́nu. Ẹ bi mí pé kí ta ló lè guess nǹkan tí Ìyábọ̀ Òjó lọ ṣe? Ẹni tó bá guess nǹkan tí Ìyábọ̀ Òjó lọ ṣe, máa fún ẹnìyẹn ₦100,000. Ta ló mọ nǹkan tí Ìyábọ̀ Òjó lọ ṣe? Ẹni tó bá guess nǹkan tó lọ ṣe, máa fún ní ₦100,000. Ẹni tó bá mọ nǹkan tí Ìyábọ̀ Òjó lọ ṣe, máa fún ní ₦100,000. Àwọn 20 tó wá wo Ìyábọ̀ Òjó yẹn, wọ́n wá wẹ̀ sí ẹ̀ ni. Wọ́n wá wo wọ́n ó rí wọ́n yẹn ń fi ṣẹ̀sín kiri látàárọ̀. Kò ń ṣe pé wọ́n wá wò ó nítorí pé wọ́n nífẹ̀ẹ́. Ṣé Ìyábọ̀ Òjó tí ò ní lárí? Ìyábọ̀ Òjó ò ní fan base. Ìyábọ̀ Òjó ò ní fan base. Ìyábọ̀ Òjó tí ò ní lárí inú ayé, Ìyábọ̀ Òjó tí ò lò, Ìyábọ̀ Òjó tó ṣì ń gbélé mi rent. So èèyàn 20,000 tó ń wo yẹn, téèyàn èèyàn five péré bá ń wù ẹ́, tó bá nírú fan base mi, wàá mọ reason tí mo ṣe stick mo ti tọ́. Sórí pẹ̀lú èèyàn 10 péré tó ń wò mí ní Instagram, pẹ̀lú èèyàn méjì péré tó ń wò mí ní Facebook yìí, ó rí pé I am super successful. Wọ́n tó ń pè ní fan base nìyẹn. Gbogbo yín ẹ ṣí. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe kọ́ nìyẹn. Ẹ sọ fún mi pé ẹ mọ̀ kí n máa mówó mi lọ. Ẹ kàn sọ fún mi pé Yèyé Mẹ̀ṣọ́, we don't know it, keep your money. Ẹ sọ wípé ẹ mọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn kọ́ ní Ìyábọ̀ Òjó lọ ṣe. Ẹ bá mi tag Naira Marley, ẹ bá mi share show yìí. Ìyábọ̀ Òjó had gone to file fundamental against Naira Marley, Sam Larry and Baba Mohbad. So courts are in holiday right now as we speak. By September, court will resume. By that September, when court will resume, document tó gbé wọlé against Naira Marley àti Sam Larry, wọ́n sign lé lórí. A wá gbé Naira Marley àti Sam Larry, á gbé wọn padà sí court pẹ̀lú IG, Inspector General of Police, á gbé wọn padà sí court. Á wá ní kí Sam Larry àti Naira Marley san owó fún òun pẹ̀lú Inspector General of Police. Nǹkan tí Ìyábọ̀ Òjó fi jáde tó fi rẹ́rìn lẹ́nu nìyí. Ìyábọ̀ Òjó mọ̀ wípé a lot of you ẹ̀ já. The only problem tí Ìyábọ̀ Òjó ní Lizzy Anjorin ni. Because Lizzy Anjorin is ahead of Ìyábọ̀ Òjó times 1 billion. Lizzy Anjorin is too smart for Ìyábọ̀ Òjó to handle. Do you know the implication of fundamental tí Ìyábọ̀ Òjó lọ file? Do you know the implication? Naira Marley and Sam Larry will pay the Ìyábọ̀ Òjó. And Sam Larry and Naira Marley will remain the murderer. And for that, it will be on their profile. And they won't be able to travel out for the rest of their life. That is what Ìyábọ̀ Òjó wants to do. Tí n bá parọ́, ẹni kí Ìyábọ̀ Òjó jáde kó nírọ́ ni mò ń pa. Ìyábọ̀ Òjó, mo challenge ẹ pé irọ́ ni. O ò tí file fundamental against Sam Larry àti Naira Marley. Ìyábọ̀ Òjó, tán bá bí pọ̀ rí ìyáláyé ẹ̀dá, mo challenge ẹ tí n bá parọ́ mọ́ ẹ. Ìyábọ̀ Òjó had not gone to seek asylum. No. Ìyábọ̀ Òjó is ready to finish Naira Marley and Sam Larry and Baba Mohbad. Ìyábọ̀ Òjó had gone to file fundamental against Sam Larry, Naira Marley and Baba Mohbad. And they have to pay Ìyábọ̀ Òjó or they will go to jail. And Ìyábọ̀ Òjó will work freely for everything she has done For Naira Marley and Sam Larry. You see, do you know why she traveled to Canada? Because the court is already in holiday. So she has to wait there till December. Tọ́n bá ti sign document yẹn, she will travel back and serve Naira Marley and Sam Larry, and they will pay her. That was why she said VDM committed a crime for showing screenshot. Ẹ má dá lóhùn, VDM did not committed any crime of exposing you, Iyabo Ojo. There is a WhatsApp group where VDM nudity was sent to you, and that nudity was sent to Gistlover. Do you know the problem that happened to Very Dark Man? Help me tag Very Dark Man. Help me tag Very Dark Man. Ẹ bá mi tag Very Dark Man àti Zazu. Àwọn méjèèjì yẹn, bá mi tag wọn. You see that Very Dark Man and Zazu, they are fighting recently. According to nǹkan tí mo gbọ́, wọ́n ní wípé Jìgan, wọ́n nílé Naira Marley ló ń gbé. But mo máa play ẹ̀ débẹ̀ ibi tí Ìyábọ̀ Òjó sọ pé kíníkan kíníkan. Kí ni Jìgan tó gbélé Naira Marley, kí ló ń ṣe nínú WhatsApp group Ìyábọ̀ Òjó? So definitely, gbogbo ògbà tí Ìyábọ̀ Òjó ń rán àwọn ọmọ ẹ̀ lọ sílé Náírà, bí Jìgan ṣe ń gbélé Náírà, Ìyábọ̀ Òjó ní ẹni tó ń bá snitch láti ní Náírà. Mi ò sọ pé Jìgan ló ń bá snitch. Gbogbo family, gbogbo successful people ní Ìyábọ̀ Òjó ní snitch nínú ilé wọn. So ó easy fún Ìyábọ̀ Òjó láti bring anybody down if you are not smart enough. I've turned off the comment section on Instagram. I've done that. Now, Very Dark Man, I've not said this before. I will say it today. Maybe you know about this or you don't know. The first time Iyabo Ojo arrested you, the first time Iyabo Ojo arrested you, they've done their permutation. They've done everything. Wọ́n ti ṣí gate ẹ̀wọ̀n lẹ̀ fún. Wọ́n ti ṣe gbogbo ẹ̀ débi pé tó bá dénú ẹ̀wọ̀n. Very Dark Man, your phone manipulate her way round that Very Dark Man. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ báyìí. Ṣe rí first arrest tán fún Very Dark Man, tó bá jẹ́ pé ó wọ ẹ̀wọ̀n ni, kò ní sí láyé mọ́lé ni. Wọ́n ti tó ṣẹ́ ẹ̀ dénú ẹ̀wọ̀n. First arrest yẹn. Now, èèyàn tó help Very Dark Man jáde lọ́jọ́ tó ń mu tó fẹ́ gbé lọ ẹ̀wọ̀n yẹn, mi mọ bí case ẹni yẹn ṣe padà lórí table Very Dark Man. Very Dark Man wá lọ ṣe ṣòfẹ́ nìyẹn, unknowingly to Very Dark Man pẹ́ nìyẹn ló gba òun. N tí mo mọ̀, tí mo ní ẹ̀rí lọ́wọ́ ni mo ń sọ. N tí mo mọ̀, tí mo ní ẹ̀rí lọ́wọ́, òun ni mo ń sọ. Ẹni tó dá release Very Dark Man lọ́jọ́ tó kọ́kọ́ gbé, mi ò mọ bọ́n ṣe manipulate ẹni yẹn, mi mọ bọ́n ṣe manipulate Very Dark Man. Very Dark Man wá ṣe ṣòfẹ́ nìyẹn. Bí Very Dark Man ṣe ṣe ṣòfẹ́ nìyẹn, mo ti mọ̀ pọ́n máa arrest Very Dark Man, pọ́n máa gbé lọ sẹ́wọ̀n. Mo ti mọ̀ pé ó máa lọ sẹ́wọ̀n. Ẹ rí wípé energy ta put in fún Very Dark Man ní first time tó gbé lọ sí station, a lè put tiẹ̀ fún ní second time tó fi gbé lọ sí station tó fi lọ sẹ́wọ̀n, because ẹni tó ran gbogbo abiyamọ Nàìjíríà lọ́wọ́, tó bá wa yọ Naira, tó bá yọ Very Dark Man lọ́jọ́ yẹn, Very Dark Man ti lọ ṣe ṣòfẹ́ nìyẹn. Zazu, Very Dark Man, I will advise you, ẹ wà careful àwọn tẹ́ fẹ́ ṣe show fún. Ìyábọ̀ Òjó máa ń wá ìdí àwọn tó ń ṣàánú yín. Ìyábọ̀ Òjó máa ń tọpinpin àwọn ẹ̀dá tó ń ṣàánú yín.
Àwọn ẹ̀dá tó ń ṣàánú yín yẹn, wọ́n máa wá fi fake account àbí àwọn tó súnmọ́ yín, wọ́n máa fi manipulate yín kẹ́ ẹ lọ fún wọn. Ìyábọ̀ Òjó ṣe aburú gan o. Ìyábọ̀ Òjó ṣe aburú gan o. Ẹ gbọ́ mi dáadáa, I've said this thing before. Very Dark Man, your first arrest, the person that helped you then, I don't know who brought the case of that man to your table. Immediately you treated the case of that man, that was what led to your second arrest that leads to your prison. Adibi, you did not do show for that person, Iyabo Ojo wouldn't have come again second time to arrest you. Then Very Dark Man, whatever you want to do, if truly you want justice for people, Very Dark Man, kindly please just look away. I don't know how I can put it. You know some people, because Very Dark Man, let me tell you something. No matter how strong you are, there are some people you must not go near them. Ṣe ra àwọn olórí burúkú Ìyábọ̀ Òjó 20 plus, bọ̀ pẹ̀lú 20 plus Ìyábọ̀ Òjó yẹn, ṣe bọ́ ń dáwó fún ni? Pẹ̀lú 20,000 plus tó wọ̀ Ìyábọ̀ Òjó yẹn, ṣe bọ́ ń dáwó fún ni? Ẹ̀sìn ẹ̀ náà wá wò ó, ẹlẹ́yẹ̀ ẹ̀ náà wá wò. Ìyábọ̀ Òjó lè jáde mọ́. Ìyábọ̀ Òjó ti dewúrẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́, ó ti dàgùntàn jẹmọ̀jẹmọ̀. Aburú ti ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó. Ọjọ́ tí Ìyábọ̀ Òjó àti Gistlover sọ pé mo jí gold, ó mọye tó wá wò mí ni. Àwọn ò fẹ́ ru crowd Ìyábọ̀ Òjó yẹn lórí views. Owó làwa ń gbà, owó làwa ń gbà, owó àwa ń tajà ní. Àwa ò fẹ́ orí burúkú tí Ìyábọ̀ Òjó ń ṣe yẹn. Wọ́n wá wo ẹ̀sìn Ìyábọ̀ Òjó ni, kò kí n ṣe wípé wọ́n wá bára jà. So Very Dark Man, I will just, Very Dark Man, you and Zazu, I want you guys to please be mindful of some people you have issue with. Iyabo Ojo is after you guys. Iyabo Ojo is after you guys, especially Very Dark Man. Zazu, rántí pé fọ́tò èmi àti ẹ àti Very Dark Man àti Bobrisky ní Gistlover post. So I will just advise you guys, Zazu, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá mi, ojú òní tiẹ̀. Tó bá rí tí crisis bá ń ṣẹlẹ̀ sí èèyàn, tó bá jẹ́ pé crisis àwọn ọ̀tá ẹ ni, o lè fẹnu sí. Tí kò bá ń ṣe crisis àwọn ọ̀tá ẹ, jọ̀ọ́ má fẹnu sí mọ́. Ó ti yé, má fẹnu sí mọ́. Very Dark Man, please, if your enemies are in trouble, you can block them. But if cases are happening to some people, if they are not your enemy, please kindly apply wisdom. The first person that helped you, I don't know who brought the person's case to your table. Adimbi, you did not do show for that person. The person would have helped you the second time. And it was Iyabo Ojo that played you around. The person that brought issue of that person was actually lying. They brought fake story for you to attack the person because Iyabo Ojo knew that it was that person that helped you the first time. I hope my message is clear. I hope my message is clear. So, Very Dark Man, please, my brother, and I can as well call you my son. You are a man of integrity. You and Zazu, myself, remember Gistlover posted our picture. And since then, Iyabo Ojo has been stalking us back to back. He has released another video. Ọmọ àkẹ́ tí bá ti wà lórí show, ó mọ bóyá máa ń ju súpì yẹn fún mi. Ṣé ti eyín nǹkan tí mi sọ? Ìyábọ̀ Òjó ló lọ gbé ẹni tó ran ọmọ yẹn lọ́wọ́, ó lọ gbégún ọmọ yẹn, ọmọ yẹn ò dẹ̀ mọ̀. So Zazu, mo bẹ́ẹ̀ ni, tó bá pẹ́ àwọn ọ̀tá ẹnìkan ṣẹlẹ̀ sí Zazu, ó lè mú wọn ṣeré, ó lè mú wọn ṣe yẹ̀yẹ́, but àwọn tí ò bá ń ṣọ̀tá ẹ, Tí crisis bá ṣẹlẹ̀, jọ má bú wọn. Some of them are your die-hard fan tó jẹ́ wípé tó bá ní issue, wọ́n máa ń ràn ẹ́ lọ́wọ́ lábẹ́lẹ̀ bọ̀ ìwọ ò mọ̀. Wàá rí pé wádìí fún Ìyábọ̀ Òjó láti mú mi because mi ò kí ń lọ fún yàn randomly. Ẹni tó bá wá fún mi ni máa ń lọ fún. Ṣebí 20,000 plus tó wá wo ẹ̀sìn ẹ̀, ṣé bí wọn náà pin account tí wọ́n ń tọrọ owó fún yẹn? No, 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 it's not that man. Azan is not that man. No, this person is a coded man. Very Dark Man knew that time now when Iyabo Ojo arrested him initially. A lot of people came through for him, but the person that really helped him, and thank God he was not taken to court. It was a very big case, so it was a very huge case. Why would they donate money? Alolórí burúkú ní Ìyábọ̀ Òjó. I told you that she lives on donation. I told you that she lives on donation. Irọ́ ló ń pa ẹ ilé òun billionaire ni ó lọ fi rẹ̀ wé ẹ kí lorúkọ ọmọ yìí? No, Prince Kailolo is not that man. Ẹ lè morúkọ ẹni yìí. Very Dark Man mẹni tí mò ń sọ. Very Dark Man mẹni tí mò ń sọ. No, ẹ lè mọ̀, kì í ṣe olórúkọ rárá, but ẹni ẹ ló help ẹ, and thank God that they did not take him to prison that time. I didn't be this Iyabo Ojo succeed in taking him to prison, that guy wouldn't have been alive today. But when that thing happened, ah, I know this guy, they will arraign him again. Then immediately he attacked that person, unknowingly to him that that person was his biggest fan. As a matter of fact, it was the person that even helped him. It is what is ṣé Very Dark Man attack Davido really? No now. Ó yẹ kí Very Dark Man mẹni tí mò ń sọ. So Very Dark Man, please, there are some people, eh, once they are your fan, you have to manage your relationship with them. It is not all those people. Ẹ lè morúkọ ẹni yẹn ń ṣe lórúkọ, ẹni yẹn ń ṣe ẹni mímọ̀. Àwọn Ìyábọ̀ Òjó dẹ̀ lọ, èèyàn kan lọ ṣe nǹkan kan, ó wá pariwo orúkọ ẹni yẹn pé ẹ see what they did to me. Very Dark Man wá jáde, ó wá call ẹni yẹn out, ó wá bú ẹni yẹn pé kán wò ó, ẹ wò nǹkan tẹ́ ń ṣe kíní kan. Very Dark Man bú ẹni yẹn gan. Meanwhile, nǹkan tẹ́ni yẹn sọ fake ni, wọ́n kò mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ kí Very Dark Man lè lọ bú ẹni yẹn. The moment tí Very Dark Man bú ẹni yẹn, Ìyábọ̀ Òjó lọ rí arraign Very Dark Man, ló fi lọ sẹ́wọ̀n. Ṣó ti eyín ẹ rí i pé mo wà yìí, mi kì í lọ fún yàn, mi ń kọjá àyè mi. Ẹni tó bá wá fún mi ni máa ń lọ fún. Ó ti eyín. So Zazu, mo bẹ ni, mo bẹ ni, mo bẹ ni. Ṣó mọ̀ pé the other time ẹ ṣó ti yé ẹ̀yin kan wà, including èmi tí mo jókòó yìí, ọmọ mi líle ni mí, but bí mo ṣe le tó, mo láwọn èèyàn mi, because mo lè síbi tó dáa ni. Òun ló jẹ́ pé kò sẹ́ni tó lè gbé, kò sẹ́ni tó lè sọ fún mi pé èèyàn kan fìyà jẹ òun, mi ní dá sí kó má lọ já àwọn ọmọ Ìyábọ̀ Òjó. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí, àṣírí lẹ gbọ́ lẹ́nu mi o. O anybody ò lè wá bá mi pé èèyàn kan ṣe nǹkan kan fún ẹ, lọ station. Ọtí màá sọ nìyẹn, ẹ gba station lọ, because tó o bá ṣọ́ra, Ìyábọ̀ Òjó máa gbé ẹ kọlu àwọn aláàánú ẹ. Ìyábọ̀ Òjó, ẹ rí i pé nínú WhatsApp yẹn, wọ́n béèrè pé àwọn wo ló ń ti Very Dark Man lẹ́yìn. Ẹ rí i pé wọ́n ń sọ bẹ́ẹ̀ nínú kinní yẹn pé ṣé iná lélẹ́yìn bá lọ àbí iná ló yàtọ̀ ilé padà. Bá mi lọ sọ fọ́mọ ẹ pé, bá mi sọ fún ọ pé kán lọ bọ́mọ ẹ. Ok, wọ́n ti lọ gẹ́tẹ̀ ọ. Ṣó ti eyín nǹkan tí mi sọ? Ẹ rí wípé Ìyábọ̀ Òjó àti àwọn WhatsApp group ẹ sọ wípé àwọn wo ló wà lẹ́yìn Very Dark Man. Òun ni mi kì í ṣe ń ṣe party, mi kì í ṣe party. Tí n bá ṣe party gan, mi kì í gbé àwọn contact mi wá sí party. I've known that with Ìyábọ̀ Òjó for a very long time. Ó ti yé yín. So ó dà pé Ìyábọ̀ Òjó padà mọ̀, ṣe mọ̀ pé àwọn tó fẹ́ gbé Very Dark Man lọ sí court, wọ́n máa ti sọ fún Ìyábọ̀ pé àwọn báyìí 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 ló influence case yẹn. Ó ti yé yín. Wọ́n wá lọ gbé fake person kan dìde, ìyẹn wá pariwo lórí online. Bí Very Dark Man ṣe lọ fi sí fẹ́ nìyẹn.
Ẹni ẹ send ẹ̀ sí mi, ẹni kí n wo ọmọ táwọn ràn lọ́wọ́, kí n wo nǹkan tó ṣe fáwọn. Mo ṣáà bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n ní à ẹni tó lọ tì í sí àwọn náà bó ti rí arrange ẹ̀pọ́n máa bó ṣe é ṣe kódà ẹ̀pọ́n fẹ́ tún gbé pé ṣó yẹ kó wá kó mo ṣáà ẹ má bínú mo ṣáà bẹ̀bẹ̀. Ẹ já máa gbọ́ lọ bí Ìyábọ̀ Òjó ṣe operate gbé sókè.
I said, unfortunately, this video has been for a while now, so I can't remember word for word, but I know that in this same video, me and Yoruba.
Tẹ bá wojú Ìyábọ̀ Òjó, ẹ rí pé Ṣé rí pé Ìyábọ̀ Òjó ti di Yorùbá?
Ẹ lè pa lọ́mọ that I was was that you guys cannot kill this guy emotionally, spiritually and physically because of the
Ṣe rí pé Ìyábọ̀ Òjó ti di Yorùbá? Ẹ mọ̀ nǹkan tó ṣe ń smile, fundamental yẹn ni Ìyábọ̀ Òjó ń smile lé lórí. Fundamental yẹn ló ń smile lé lórí. She believes so much in that fundamental. I am telling you this for free. Ìyábọ̀ Òjó believes so much, that's why she's laughing. She wants court to resume back. As a matter of fact, owó ńlá ló tún fẹ́ gbà lọ́wọ́ Naira Marley àti Sam Larry àti Baba Mohbad. Kẹ́ ẹ gbọ́ dáadáa.
Because of the bullying and it's not physically, mentally rather, because of the bullying, right? They said, okay, I should write it down. Sit down. My lawyer now said, you cannot base your judgment on a 3 second.
Ẹ ok, sọ fún pé àwọn aṣọ yẹn sórí wọn, tí kò bá rí wọn, kó dóde ọmọ tó wà ń bẹ̀ yẹn kí ẹ wá gbé ní sọ pé kó dódà ọ̀la, ọmọ ẹ wá gbá àwọn aṣọ yẹn fún lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ no wàhálà, mo ń gbọ́. A máa wọ̀ yẹn ẹjá gbọ́ tiwa.
This video was very long, so we need to watch everything. And I said, because in this same video that you are claiming, I said
Tá a bá ṣe tán, a máa wo Very Dark Man. Ẹ jẹ́ kí n analyse the show. Ṣe rí Very Dark Man victim ni, Lizzy Anjorin victim ni. Bẹ́ẹ̀ mi ṣe máa tú orí burúkú tí Ìyábọ̀ Òjó ń ṣe, ó yàtọ̀ sí bí Very Dark Man ṣe máa tú. So ẹ jẹ́ kí n máa ṣe eléyìí lọ, ẹ jẹ́ kí n máa ṣe lọ.
I said that. I said, ẹ lè pa sáyé ẹni kó lọ máa jíṣẹ́ lọ́rùn. I said, me, I'm a Yoruba woman. Do you understand?
Ìyábọ̀ Òjó, when did you become a Yoruba woman? Ìyábọ̀ Òjó, how did you make on Naira Marley, Sam Larry, Mohbad, VDM, Lizzy Anjorin? How much did you make through the donations? Mo gbọ́. Mo gbọ́.
And that is how we speak. I said, but in the same video, I said, I'm not saying you're the one that killed him. I'm
Ìyábọ̀, lẹ́ni tó sọ pé fún àwọn ọmọ ẹ ní drugs ni.
talking about the bullying. That, okay, if you did not bully him, and your Marlians were bullying him, and Sam Larry was bullying him, what did you do? I said, you need to come and explain what you did. I said, at least I remember
Olórí burúkú lọmọ Ìyábọ̀ Òjó, olórí burúkú ni.
some of the words. Because at that time when I was there, I had not even watched the video in a very long time, but I could remember what I had said.
Ìyábọ̀, kí ló dé tó ṣe gbé Naira Marley? Kí ló tó gbé Very Dark Man lọ court initially? Ìwọ ló lọ bully Lizzy Anjorin, ó bully àwọn ọmọ ẹ̀, ó bully ọkọ ẹ̀, ó tún lọ fẹ́ gba 1 billion ní court. Ìyábọ̀, wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀ dá sí.
I said, but if I had concluded within myself that Naira Marley was the one that killed Mohbad, I would not have written a petition to ask that his body
Ẹ wojú Lizzy Anjorin, ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe gbóngbòkúgbò, ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe gbó pìtìpìtì, ayé ti bó lórí burúkú ọmọ.
Be exhumed. There would have never been anything like coroner inquest because he was already buried, cemented sef. And if there was no coroner inquest, now that they said, oh, he's not guilty for his murder, would that have happened? Would he himself have gotten justice on the murder side? I'm not talking about the bully side now. If I
Copy copy, ó fẹ́ dàbí Lizzy Anjorin. Copy copy, ìyá ìsìnkú of Nigeria, òun náà lọ kó lẹ̀kẹ̀ sọ́wọ́. Copy copy, and these are the people that will be bullying me o, pé mi kó lọ̀kẹ̀ sọ́wọ́, ìlẹ̀kẹ̀ kan náà lójoojúmọ́. Ẹ wò, copy. She wants to be like ológo donation, olórí burúkú olè. Ẹ rí copy copy ni. She wants to be like Lizzy Anjorin. Ah, Ìyábọ̀ Òjó, ṣé bó sọ pé mi ni màá fẹ́ kólẹ̀?
My foundation did not write and push. I did not just write and send it. I was going there back and forth on phone calls with authorities.
Copy, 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 copy. She wants to be like Lizzy. Olórí burúkú ọmọ. To God, Lizzy. Ìyá ẹ mùmú. Ìyábọ̀ Òjó, ó ò ní jẹun ọmọ. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ni. Copy, copy. Ẹ máa dárúkọ ẹni tẹ́ bá ń rí fásì máa gbá yín blocking o.
Started the Justice for Mohbad movement. We were supposed to do a work.
You supposed to do a work. Olè ní olè. Olè lọ wáṣẹ́ ṣe. Gbogbo orí burúkú tó ń bá kiri pé kò ń ṣiṣẹ́ ní ẹ bá ń tan speaker ńlá yìí. Bá ń tan speaker ńlá kóhun wèrè jáde. Copy, copy. Without knowing. Akọ ìlara. OTVC. She wants to be like Lizzy Anjorin. She desperately wants to be like Lizzy Anjorin. VDM new post is a banger. Ẹja tún sáré lọ gbọ́ yẹn. Ẹja play ẹ̀ ń bí. Ẹja gbọ́ ń bí. Tí ó ti ṣe. Yes, she always copy you even in video. Copy, copy. Wọ́n dẹ̀ máa bú, wọ́n máa bú ilẹ̀kẹ̀ oyè lélẹ́yìí o. Eléyìí ò ń ṣẹlẹ̀kẹ̀ àwọn ìyá àsìkú o. Ìyábọ̀, ilẹ̀kẹ̀ oyè, ilẹ̀kẹ̀ o. Oyè mi kan pọ̀ jù yìí lọ. I've gotten 13 chieftaincy title now. 13. 13. 13 chieftaincy wo. Ilẹ̀kẹ̀ oyè lélẹ́yìí. Ilẹ̀kẹ̀ oyè. Ó ń ṣẹlẹ̀kẹ̀ àwọn ìyá àsìkú. Very idiotic bastard. Fún mi láwọn aṣọ tó beautiful. Sórí àwọn aṣọ eléyìí mò ń kó lọ on sales.
They donated some small money to do t-shirts, to buy water, because obviously people were thirsty, medical things, in case glucose, everything. But later when the work was cancelled and then there was a candle night.
Nǹkan tó dá wọn lẹ.
We said,
Ṣé wọ́n ní bàbá ẹ̀ kí ló ń ṣe candle night funfun? Ìyábọ̀ Òjó lọ wáṣẹ́ ṣe, olórí burúkú ọmọ awáyé má ṣe rere. Lọ wáṣẹ́ ṣe. You want to live large lórí donation. Ah! Hey. Zainab sáré lọ. Zainab sáré lọ. Sáré lọ fìyẹn lẹ̀. Sáré lọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀, mo fẹ́ lọ play VDM fún yín. Ah, Ìyábọ̀. Cha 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 cha. Copy, copy. Copy, copy. Why won't they flag? Wọ́n á flag, wọ́n fẹ́ flag pa. Mo kàn update fún mo tí mi ní jáde mọ́lé ni o. Inú Ìyábọ̀ kàn ń bí mi pé irú irọ́ wo lólórí burúkú ọmọ yìí ń pa ẹ̀. Ó tún subject Naira Marley.
All right, so in respect to the last video I posted about what happened between Iyabo Ojo police station and everything, Iyabo Ojo, in a bid to defend herself, she has gone to make a live video on Instagram and she said a lot of things. This is part of what she said.
Was going on in the group at that time. I think when Sam Clef was attacking Davido and Dre, they had this their off.
Ìyábọ̀, ẹ̀ṣẹ̀ kí ni Davido ṣe? For those of you ṣe mọ̀ wípé manager Davido ló ń ta Davido fáwọn people yìí. I want to beg everybody to let Davido be. That boy has gone like they've tortured that boy too much because they want to be collecting free money. Ṣáwa lẹni ń bá wí, Sodiq Ẹniọlá, ṣáwa ló ń bá wí kọ́ máa lọ gbẹ́ ń blocking. Ẹ máa forúkọ àwọn èèyàn yín sí i. Ẹ get mi, mo bẹ̀ yín ní ẹ̀yin abiyamọ, ẹ má bully ẹ kí lorúkọ ẹ. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe sọ ẹ, Sam Clef is fighting with Davido. Davido bímọ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, wọ́n dẹ̀ gbé fèsì ọmọ ẹ̀ jáde. Ẹ wo bí Ìyábọ̀ Òjó, kí ni Ìyábọ̀ Òjó fi yàtọ̀? Ìyábọ̀ Òjó máa ráre kú tọmọtọmọ ẹ o, ó máa ráre jáde láyé tọmọtọmọ ẹ o. Ìyábọ̀ Òjó ó máa sunkún kíkorò tọmọtọmọ ẹ o. Ah, ṣé rí nǹkan tí Sam Clef ṣe fún ẹ, kí lorúkọ ọmọ yìí, Davido?
Èmi ò like ẹ o. Ọmọlọ́mọ bímọ, ẹ̀dẹ̀ lọ gbójú ọmọ ẹ̀ síta. Ìyábọ̀ Òjó dẹ̀ ti sọ pé ó ń báyọ̀ ẹ ò pé bẹ́ẹ̀ máa ṣe fún mi nìyẹn. Ìyábọ̀ Òjó ló máa lọ gbá àwọn èèyàn wá fún Lizzy, wọ́n á ní gbogbo èèyàn ní Lizzy ń bàjà. Ẹ mò ń gbọ́.
There. And I left the group then because I was like, I don't understand the fight. At that time, I already even made up my mind that I was not getting involved with the justice for Mohbad again because then there was too many distractions. There was the
But you are collecting donation.
DNA issue, there was the CCTV issue, there was this issue, there was Baba Mohbad and Wumi's issue. Like, it was just a whole lot.
Now, Iyabo Ojo is saying that she left the group chat when Samklef started attacking Davido. That
God bless you jàre, Very Dark Man. Ẹ rí wípé Samklef tó lọ́wọ́ attack Davido gan kò ṣẹ̀yìn Ìyábọ̀. Mo ṣe party, wọ́n ní Jìgan wá mock mi. Mo rí Jìgan náà tó mock bí a Very Dark Man ọ̀zàzù. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ṣẹ̀ yìí tó máa lọ ń báyàn, tó máa ń bá yín jà, ṣe mọ̀ pé ọ̀dà Ìyábọ̀ Òjó ni.
She left the group chat and coupled with DNA, all those things, she shall left the group chat. But that's not true, Iyabo.
Hey, hey, Very Dark Man gbé mi débẹ̀. Hey, hey. Very Dark Man gbé mi débẹ̀. Ó ní that's not true, Ìyábọ̀. Mo ń gbọ́.
First of all, I'm happy that you acknowledge the group chat because now you be the admin. I'm happy that the admin is speaking. But that's not true, Iyabo. You left the group chat because of DNA problem. That's why you left the group chat. Now I'll be forced to post all these things. But since I started releasing this group chat, I left your side for a purpose. The only reason why I left your side is because I was thinking that you will come to the public and just say the truth. And just say the truth, that's all. The only reason why I started releasing that group chat, it is because you went back on the agreement that you people had. I know what dey happen to you now. You are feeling like if you apologize, people will now see you as a bad person and all that. You know, I know how you are feeling. Oh, Queen Mother and all that. How we Queen Mother where they show herself, come, come, they apologize. But now, I am forced to start posting these things. Now, first things first, when I say now, justice for Mohbad, but now they insult Davido. But anyways, let's move. You said you left this.
Ìyábọ̀, kí ni Davido ṣe fún ẹ? Ta ló kọ́kọ́ sọ̀rọ̀ ẹni pé mi máa ń defend Davido ń bí tí Gistlover bá ti bully Davido, ṣe ẹni pé mi máa ń defend Davido? Ìyábọ̀, ó create group, ó ń bully Davido, ó dẹ̀ tún lọ sí party ẹ̀. Ah, ọmọ mi ò fẹ́ mọrú èèyàn Ìyábọ̀, mi fẹ́ pàdé ẹnu ayé o. Kọ́lọ́ ọba láàánú, gbogbo èèyàn tó bá dàbí títì ẹ, kọ́lọ́ bá ba tiwọn jẹ́, àti wọ́ àti gbogbo ìṣẹ̀dá tó dàbí ìwọ Ìyábọ̀ Òjó, kọ́lọ́ bá ba tiyín jẹ́. Ẹ ń ṣe èèyàn gidi tí wọ́n gbọ́dọ̀ pàdé nínú ìrìn àjò. Ṣe rántí pé èmi ni máa èmi ṣe mọ̀ pé gbogbo àwọn ọmọ ní hip hop tó máa attack yẹn, èmi ni máa ń root fún wọn. Ọ̀ṣẹ́ mọ̀ pé Ìyábọ̀ Òjó ní connection pẹ̀lú gbogbo àwọn ọmọ tó attack l'under Gistlover. Ó ní personal relationship pẹ̀lú wọn, wọ́n dẹ̀ ń bully wọn l'under Gistlover. Ìyábọ̀ Òjó dẹ̀ fi ọjọ́ kan jáde kó wá defend wọn. Ìyábọ̀ Òjó ti bà Nàìjíríà jẹ́ already. Oh.
Group chat when they started fighting Samklef and when Samklef started attacking Davido.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé nítorí Davido ò fi ọmọ ẹ̀ ni? Ìyábọ̀ Òjó ó kàn ń wábì kan tó máa korí bọ̀ tó máa gbowó ọ̀fẹ́. Aṣọ ńlá nìyẹn o, má gbé yẹn wá for now. Aṣọ ńlá.
The fight between Samklef and Dre DMW was on the 6th of October. I'll read part of it. Samklef say, "I'm not your mate in any way." Dre say, "No try me. Wetin you wan do?" Samklef asked him. Dre say, "No vex me o. I dey tell you now." Samklef then responded, say, "Wetin you chop, Dre? Who dey whine you?" Dre say, "I go put justice one side and face you." Samklef say, "You dey threaten me?" Dre say, "Okay, come Nigeria, let's face it together here." They now continued. And Dre now said, Iyabo now responded. Yeah, Iyabo now said the voice note, but they continue. Said Dre now said, "Shebi you dey Yankee?" Samklef say, "Be like you don chop belle full. I go post for the whole world to see." Dre say, "I don fuck up."
Then Samklef say, "You dey play with fire, the likes of Naira Marley go learn." Now, in all honesty, for Samklef part, for all the group chats, Samklef is one of the person wey actually dey fight for the justice. Although he said a lot of insults, but I can understand his tone was based on emotions. There are few people here that were fighting for justice, but some had an hidden agenda. But let's go back. Iyabo Ojo claimed that she left the group chat immediately after this fight, but that's not true. On the 9th of October, Iyabo Ojo posted something of me and Davido in the group. Then she said, "There's confusion in your camp." She dey tell Dre, Davido, say there's confusion in your camp. No wonder this guy has the liver to be chatting shit. That is me. Because a lot of people like Davido are supporting him. So make we know what's up. Justice for Mohbad is forever not only who killed him, forever not only killed him, but bullied him physically, financially, and mentally. Justice for Mohbad is not only who killed him. So somebody killed Mohbad.
Hey! Ta ló ní kẹ́ ẹ lọ dín àkàrà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dín àkàrà, ẹ bọ́ síbí. Hey! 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 Ah! Ta ló ní kẹ́ ẹ lọ dín àkàrà? Ah! Ta ló ní kẹ́yìn ọmọ yìí lọ dín àkàrà? Obo kírun. Ah! Ah! Ọ̀tọ̀ lẹni tẹ́ ẹ dákàrà fún, ọ̀tọ̀ níbi tí ṣàkàrà ti ń dáhùn. Eku esu, eku esu. Ẹ o, ah, ah, ah. Èwo nù yín ló lọ ra epo àkàrà? Mo dẹ̀ sọ fún yín pé pot tẹ́ fi ní àkàrà yìí máa lẹ́yìn. Ah, ah, ah. Ẹ̀yin kọ obo kírun bọ́ síbí. Àwọn olórí burúkú àfáà tó kó wá ń gbà yẹn, ṣé orí ibi tẹ́ ẹ ní àkàrà dé báyìí? Ah, mo dẹ̀ sọ fẹ́yìn ọmọ yìí, Akeem bẹ́ fúrọ̀ ìyá ẹ̀. Hey! Àwọn ọmọ yìí ti lọ ṣe àkàrà dín. Ẹ wá aṣọ góòdì bóyá ń bẹ́ náà wìrìwìrì. Àwọn ọmọ yìí ti padà ṣe àkàrà dín. Yé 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 yé, ọmọ yìí ti gbé wa débẹ̀. Yé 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 yé, Very Dark Man ò fi ní pù Ìyábọ̀ Òjó ṣeré mọ́ o. Ah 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 ah, ṣé ìtàn Ìyábọ̀ ò ní yẹ̀ báyìí? Ah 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 ah, ẹ ti lọ dín àkàrà. Ah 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 ah, mo ń gbọ́, mo ń gbọ́.
When in the world they don leave people wey buy person, start to dey go find people wey bully am. Oh boy, una dey see things.
Hey.
This Mohbad wey we dey find who kill am. You say the justice for Mohbad is not only who killed him.
Ìyábọ̀.
So somebody what they want to hear. I am saying, who dey with this boy for house? She continue, "I dislike Oshaka, Shoko, make them stay one place, make we know where we stand."
Ta ló sọ bẹ́ẹ̀? That sound like tí Jesus bá ń kọ nǹkan. Ta ló kọ eléyìí tó máa ń ṣe ìṣàkàṣàkà?
Make your decision out there. I dey support, I stand for justice. Then she continued. There's something Dre said. Dre now said, "Nobody should think because of one person in my camp, in my own camp, you should not do or say your mind. Do the anything you feel like to do out there. Therefore, enabling any attack on Davido from this place." But anyways, let's continue. She said, "Davido is definitely supporting Naira Marley. Nobody can tell me otherwise. Be like say I am just observing, I am watching." Una dey find justice for Mohbad, but you dey bothered about who dey follow and who no dey follow am. This is the justice for Mohbad group. Then she continued, "My problem is not even the black, that is me. Whatever is Davido, who flee down like he claimed to fight for justice, but he still dey follow Naira Marley. What is it with you and who dey follow Naira Marley this week?"
Ìyábọ̀.
But anyways, and now
Stalker.
Ìyábọ̀, Ìyábọ̀ máa ń ba tèèyàn jẹ́ ni. Stalker níyábọ̀, stalker. Ṣé rí tí Ìyábọ̀ bá lè gbójú kúrò nínú case àwọn oní case, wàláì kò ní ní problem mọ́ bọ̀. Kò lè ṣe, kò lè ṣe, àfi kọ́ ló ń bá wa palẹ̀ mọ́ ẹ̀. Ìyábọ̀, ẹ̀rí kó tún ṣe monitor ẹ tó bá ń báyàn jà. Ìyábọ̀ Òjó, olórí burúkú ni ẹ ṣá, ó lè gbọ́ràn mọ́, ó lè gbọ́ràn mọ́.
It's not only
Ṣe rí fundamental tí Ìyábọ̀ Òjó file tó lọ file, ẹ sọ fún Naira Marley àti Sam Larry kán tètè lọ ṣe nǹkan sí, because kò ní speak well kí Ìyábọ̀ Òjó bà tiwọn jẹ́, kó tún ní kán wá sanwó. Mo ń gbọ́.
Following their supporter, which is me. He is doing a live video. That is Ojuaye now. That means he was just chasing clouds. I am so disappointed with him. And to think he has been saying he's the only superstar artist who stood by Mohbad. Jesus, fake love. Now she finger these thoughts against Davido.
Wọ́n wá máa bully Davido, wọ́n wá Ìyábọ̀ Òjó, a ní mi ní fi ẹ́ lẹ̀. Ah, mi ò o ti sórí Ìyábọ̀, ó ti ṣe ẹ̀ náà fún mi ní fi ẹ́ lẹ̀. Case ẹ báyìí la máa ó mọ̀ pé mo ń sọ fún ẹ, mo ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Mo ní 10 years a ṣì wà lórí ọ̀rọ̀ ẹ, mo dídì sọ fún ẹ ni.
Samklef being an emotional person wey genuinely dey fight the justice, because I go through everything. Samklef clean. A lot of them, their hands are clean. Do you understand? And now from there, Samklef come start to dey go dey talk about Davido. Meanwhile, she come put am now say Samklef dey attack Davido why she leave the group. But let's continue.
Ó tún parọ́ mọ́ Samklef.
On the 13th of October, she still posted again. This is same you that said you left immediately. She posted a picture of me and somebody, Uti Nwachukwu. But this time, na Cutie Juice na him post am because Cutie Juice and her na party.
Hey. Ta ni mo sọ fún yín pé ó ní Cutie Julius? Ta ni mo sọ fún yín pé ó ní Cutie Julius? Ṣé ò tí mo ṣe tán lẹ́ẹ̀kan? Ta ni mo sọ fún yín? Ta ni mo sọ fún yín pé ó ní Cutie Julius? Àwọn sórí kan wà, wọn ò ní jẹ́ kó lọ lórí Gistlover, á lọ sórí Cutie Julius yẹn. Òun ló ní most blogs. Ó wá wà nínú group àwọn ọmọ tó manage each blogs. Ẹ̀rí tó ló ń bẹ́ sábọ̀dù tó ní pé kí n open òun, mo block Ìyábọ̀ Òjó ni. Ìyábọ̀, Ìyábọ̀ àtijọ́ tí mo ti win ní court, àtijọ́ ẹni Gistlover ti post mọ́, àtijọ́ tí mo ti win ní court. God bless you. See now, Akimo Cutie Julius, ẹ wo Insta, ó ti bá yé Insta blog Naija náà jẹ́, ó ti bá yé ẹ̀jẹ̀. Gbogbo blogs Ìyábọ̀ Òjó ti ní influence, gbogbo blogs. Ẹ̀ pé náà yẹn náà máa dùn pé à ó ń bá wọn sọ̀rọ̀, ó ń ṣe, ó mọ̀, á dẹ̀ máa sọ fún à ẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ kinní kan máa ń fẹ́ òǹdè òun, ó ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ ojú omi ni, ó ṣe kò dẹ̀ ní ṣe ń gbá yín lọ́wọ́, ó kàn fẹnu di àwọn yẹn. Ẹ má worry, mo ti gbé Lizzy Anjorin lọ sí court. 1 billion, màá fún wọn ní 100 million, ìwọ máa gba 50 million, ìwọ máa gba 20 million. Ẹ gbogbo àwọn Cutie Julius yẹn, mi sọ fún yín, òun ló ní influence, òun ló influence gbogbo àwọn blogs yẹn. Ó wà nínú WhatsApp group, ó ká àwọn blogger síbì kan, á tún yọ wọn. Imagine Jigan tó ń gbélé Naira Marley, for the fact that Naira Marley provide ilé fún Jigan, ẹ̀tọ́ Ìyábọ̀ kò súnmọ́ Jigan. Fún Ìyábọ̀ láti gbé Jigan sínú group yẹn, gbogbo ìgbà tí Jigan wà nílé Naira Marley, anything tí wọ́n bá pe Jigan nílé Naira Marley, ó justify. Tí Jigan àti Ìyábọ̀ Òjó ò bá kí ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀, Báwo lèèyàn tó ń gbé nílé yín ṣe máa jọ́rẹ̀ẹ́ mi? Why? Ṣé mo pé nǹkan tí mo ń complain nípa Ìyábọ̀ Òjó nìyẹn láti jọjọ́ yìí? Ṣé mo pé nǹkan tí mo ń complain nìyẹn? Ṣé mo pé nǹkan tí mo ń complain yẹn pé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn celebrities n'Ìyábọ̀ ní ẹni tó tì sínú ilé wọn lẹ́yọ kọ̀ọ̀kan? Mo dẹ̀ sọ fún yín pé gbogbo àwọn boys tó ń gbé nílé Mohbad, kan ṣa gbogbo wọn, kan give account month tán join Mohbad, year tán join Mohbad, àwọn tó gbé Mohbad sẹ́sẹ̀, ìgbà wo náà ṣe join yẹn, ibo ni wọ́n ti wá, ta níyá wọn, ta ní bàbá wọn, báwo náà ṣe end up sílé Mohbad. Ibi tẹ́ ti máa mọ̀ wípé Ìyábọ̀ ò ní jèrè ọmọ ẹ̀. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó, ọmọ aráyé máa pawọ́pọ̀ kánjú pa wọ́n rèwerèwe ni. Kí ni Jìgan tó ti gbé nílé Naira Marley, kí ló ń ṣe nínú group ẹ̀? Ìyábọ̀ Òjó, kí ni Jìgan ń ṣe nínú ilé ẹ̀? Kò sí WhatsApp group tó create, bí ilé ẹ ló ṣe rí. Kí ni Jìgan ń ṣe níbẹ̀? Mo dẹ̀ sọ nǹkan kan jọ́ tí mo sọ, báwo ni wọ́n ṣe rí ìhòòhò Nice? Báwo náà ṣe rí ìhòòhò tiwa? Báwo náà ṣe rí ìhòòhò gbogbo celebrities tó ń lọ lórí Gistlover? One is either Gistlover àbí Ìyábọ̀ Òjó, wọ́n plant àwọn èèyàn wọn sílé ẹnìkankan. I said this thing now. Ẹ wo Dayọ̀, Dayọ̀ náà wá root fún Ìyábọ̀. Ẹ wo Níkẹ́ tó gbélé ọ̀dọ̀ mi, ó lọ ń grant interview lọ́dọ̀ Dorcas, ó ní èmi fìyà tèmi ṣògùn owó. Gbogbo àwọn celebrities tẹ̀ ń wò yẹn, n'Ìyábọ̀ ní èèyàn lọ́dọ̀ wọn. Bóyá Gistlover ló wá bẹ̀ Ìyábọ̀ Òjó ń ṣẹ́ o, àbí Gistlover ló ń ṣe directly. Ọmọ ẹ gbogbo àwọn celebrity tó kú, gbogbo àwọn celebrity tí Gistlover ti bully to death. Kí lorúkọ ẹ? Kí lorúkọ máa tó ń ṣe comedy? Ẹ Ibu kú. Báwo ni fọ́tò ṣe dọ́dọ̀ Gistlover? Báwo ni fọ́tò ṣe dọ́dọ̀ Gistlover? Ẹ wo gbogbo àwọn tí ìgbéyàwó wọn túká. Ẹ wo Ayọ̀ comedian, whatever, tíyàwó ìgbéyàwó ẹ̀ túká. Gbogbo kò sí mánéjẹ́ èèyàn kan ṣoṣo tí ò ní connection pẹ̀lú Ìyábọ̀ Òjó. Tí Ìyábọ̀ Òjó bá ti mọ̀ èèyàn kan mú ẹ, ó máa lọ bá ẹni ẹ over, a máa gba information. Tó o bá ṣọ́ra, a ní pé ikú tó pa Mohbad sẹ́ ẹ wá dáadáa. Ah, mo mọ nǹkan tí mi ń sọ. Kí ló ń wá pẹ̀lú Jigan? Definitely Jigan, same thing with P&P, God bless you. Jigan dàbí ọmọ ìyá ọmọ bàbá Naira Marley ni. Lọ́jọ́ kíkan, lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹ, kò yẹ kí Jigan kó switch sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. And also trust Jigan débi wípé o ní láti gbé wá sínú WhatsApp group. Ìyábọ̀, tí ọwọ́ ẹ bá mọ́ nínú case Mohbad, kí ló gbé Jigan wá sínú private group yẹn fún? Ṣe rí irú ẹ̀dá tó bá nírú ìwà bí Ìyábọ̀ Òjó kò lè látúbọ̀tán dáadáa tọmọtọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ máa ráre kú ni. Ìyábọ̀ àti Dorcas ti wà tipẹ́. A ní Dorcas ṣe show kan fún mi 2018. Ẹni tó ń gbénu ilé ọ̀dọ̀ mi Níkẹ́ tó ṣe fíìmù Kòfó Tinubu tí Dayọ̀ yẹn dárúkọ, òun ló lọ grant interview lọ́dọ̀ Dorcas. Ó wá ní ẹ Ìyábọ̀ Òjó ṣe party, ṣódà kí Lizzy máa lọ. Èmi àti Ìyábọ̀ Òjó dẹ̀ ń sọ lọ́rọ̀. Ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ti Níkẹ́ lọ. Gbogbo àwọn tó ń gbé nílé Lizzy, báwo náà ṣe end up sọ́dọ̀ wọ Ìyábọ̀ Òjó? Jìgan tó gbé nílé Naira Marley fọdún kan, Ìyábọ̀ Òjó kí ló ń ṣe nínú secret WhatsApp group ẹ̀? Ó lè kú re náà, ikú jálajàla ló máa kú.
All of them dey run am together. Now, Tonto Dikeh.
Ẹ wo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe náà. Báliu ṣe gbé fíìmù jáde, Ìyábọ̀ Òjó sáré lọ DM ẹ̀, ó sáré lọ follow ẹ̀, Unfortunately, Fúnmi Mẹ́sà wà nínú group pẹ̀lú Ìyábọ̀ Òjó. Èmi tí mo dìídì lọ comment, tí mo dìídì lọ balẹ̀, because mo ti mọ Fúnmi Mẹ́sà lágbà tí mo ti ń gbé lọ́gbà. Sister sister ni máa ń pè, cause a man respect èèyàn gan. Imagine ìjọ́ tí mo rí Fúnmi Mẹ́sà nínú group Ìyábọ̀ Òjó, because nígbà yẹn, at a point, mo kàn pé Fúnmi Mẹ́sà mọ́. Kí la fọ́jú wá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Ọmọ tó lòun ní nudity mi lọ́wọ́, kí ló wá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Kí ni Dorcas wá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó? A sọ fún yín, ṣe bẹ́ẹ̀ gbọ́.
The other hand, In as much as this is crazy to come out of my mouth, Tonto Dikeh was genuinely
Sọ ifá yẹn. Failed actress Ìyábọ̀ Òjó, lórí burúkú ni, kò ní láárí, kò wáyé gidi.
At some point trying to fight for justice, and I
Is the video we are playing now.
Few people down, make una understand. Now the time of DNA, now e clear say Tonto Dikeh no even know what's up. Do you understand? And a lot of them didn't know what's up. I will post that DNA part. It's so crazy. I'll post that. But let's finish with Iyabo that lied that she left that group chat the day Samklef and Dre had a problem because Samklef was attacking Davido. On the 13th of October, she posted. She posted it on the group. One, a repost from Cutie Juice when they talk say I be gay.
Ẹ̀yin tẹ́ ẹ dín àkàrà, ìyá yín ti kú o, wọ́n ti gbé Ìyábọ̀ relé o. Until when you started letting us know, we no know. Ah, mi sọ fún yín, ẹ̀yin lẹ lọ dín àkàrà o. Lẹ́yìn àkàrà màlàṣírí mà bẹ̀ sí ní tù. Ìyábọ̀ tó ń sọ fún mi pé èmi ni màá fèkó lẹ̀ ẹ́ àdàbí.
Because as I don dey press their neck, I don dey talk wetin dem no wan hear. They put gay allegation on me. Now she said, "Tonto, what you just said." Tonto was surprised. Tonto said, "Let me just believe that this blog knows what I know. If not, how is this posted just few minutes after I said it?" Now, Tonto Dikeh, if you are watching this video, know this today. You said this to Iyabo Ojo few minutes. Next thing, Cutie just post it.
Hey!
But Tonto Dikeh is not entirely dumb. But again, her mind no good. Then she said, "This is a secret in the gay community here in Abuja, and my cousin is one of them. Anyways, make it fly." So Tonto self was surprised, but Cutie Juice na their party. But let's continue. Iyabo said she left the group immediately after Samklef was now talking.
Ìwọ ọmọ yìí, mò ń gbádùn show yìí, mò ń gbádùn show yìí. Ọmọ yìí ti gbé mi dé ibẹ̀. Aṣọ wo lélẹ̀ ẹ́? Léèsì ńlá ni ìwọ náà ń léèsì yẹn. Ṣé kí n ṣe kan báyìí? Ìkejì ẹ, kí ló pé tó ní tí background ẹ jẹ́ black buyer, 1,500, 1,500. Léèsì yẹn, sọ fún ọ pé ó wá pẹ̀lú iná, ó máa fún ọ ní iná sí. Ah.
About Davido, abi?
Wọ́n fún mi 750 ní pẹ̀lú gèlè, máa fọ́n gèlè sí, nice gèlè.
On the 6th, now on the 13th,
Wọ́n pé mo ṣe 50% discount. Ordinarily that cloth is 1.5, but I'm giving it, no, with gèlè. Okay, that cloth is 1.5, but come 650, and it's even beyond 50%. Almost 650.
Still posted. On the 22nd of December, Iyabo, this is you. You said, "Thank you, family." You still posted. On the 29th of December 2023, you still posted, "Hello, everyone."
Ìyábọ̀, Ìyábọ̀, ṣé o rí pé àtijọ́ tí o ti ṣèyàwó fún ọmọ ẹ̀ ní gbogbo nǹkan tó o ṣe fún mi ló ti ń padà wá sórí ẹ̀? Jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí pé èèyàn raṣọ fọ́kọ tó fi bú mi. Ó rí pé ọkọ ọmọ ẹ padà tú àṣírí pé wọ́n ló ra aṣọ, Ọmọ ẹ ló raṣọ fóun. Ìyábọ̀, ó rí pé bí mo ṣe lóyún tí wà táwọn èèyàn fọ́tá mi ṣe ẹ̀ pé mi kọ́ mo lóyún, póyún rọ́bà ni mo ní. Ó rí pé àwọn èèyàn sọ pé oyún rọ́bà lọmọ tiẹ̀ náà ni. Pàápàá jùlọ Ìyábọ̀, ó ra fóònù fún Fọlá pé kó record Mr. Lawal. Ó fi voice Mr. Lawal, ó fi subject ẹ̀ sí bully. Ó rí pé the same thing ti ń ṣẹlẹ̀ sí ẹ. Ó rí wípé group chat yẹ, ó subject ẹ̀ sí bully. Ìyábọ̀, tó bá wo bí ìṣẹ̀dá Lizzy ṣe rí, wá rí pé gbogbo nǹkan tó o bá ṣe fún mi ló máa turn padà, ló máa wá ṣẹlẹ̀ sí ẹ láburú. Ìyábọ̀, tó bá wo àgbákò tó ti kọlù ẹ látijọ́ tí wọn náà ti dájọ́ sọ́nà, lásìkò tó rò pé wọn náà jókòó lẹ́yìn tó ti bá tàwọn èèyàn jẹ́ tán, tí wà àti Fọlá àti Dorcas tẹjọ ṣe part 1 to 1 billion. Ṣé o rántí wípé Sọjí àti Dorcas, mo ní fídíò yẹn bí wọ́n ní pé àwọn onítíátà ló gbéṣẹ́ yẹn wá, wọ́n sọ pé ara Esabod ò balẹ̀ ni wọ́n ṣe gbé fún un. Kí ló sọ ẹ́? How many words? Mo ń bọ̀. How many kilo pé clothes? How many clothes ní kíni ẹ́? Ok, bóyá mẹ́rin ọ̀ márùn ṣáà ní kó dúró. Ìyábọ̀, ó rí ńgbà tí Dorcas ń play voice Mr. Lawal, ó wà ń bẹ̀ náà. Mo rántí pọ̀ mọ́ afẹ́ ẹ náà donate síbẹ̀, ó donate 1 million owó iṣẹ́ takuntakun. Ìyábọ̀, ó wá dàbí gbogbo aburú tó ń ṣẹlẹ̀ sí ẹ nísìn, ó wá dàbí copy, ó wá dàbí copy and paste. Ta ló ríro bẹ́ẹ̀? Ta ló ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ń reason ẹ̀ ni àbẹ̀ ti rò ó tẹ́lẹ̀? Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ti ṣe fún mi ní kọ̀kọ̀, ní gbangba tí mi ò sọ̀rọ̀, the moment mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó wá dàbí copy and paste. Ìyábọ̀, ó bó ṣe padà dìdàkudà. Ìyábọ̀, ṣé bí wà àti Fọlá record Mr. Lawal, ẹjọ́ ń ṣe part 1 and 1 billion, part kí náà wà lórí ọ̀rọ̀ tiẹ̀ náà báyìí? Láìlà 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 ìlàlà láìlà ìlàlà láìlà ìlàlà. Allah, Ọlọ́run àbálábúlé o, ìbá ẹ. Ìyábọ̀, gbogbo nǹkan tó o ṣe fún mi àtọkọ mi, ó wá dàbí copy and paste. Àbí kí ni mo rí? This is a big lesson. This life like bólúwẹ̀.
You still posted, "I am going to put out the write-up soon." This is you again on the 3rd of January, 2024.
Ìyábọ̀ Òjó lẹ́yìn sí láwẹ́láwẹ́. Ìyábọ̀ Òjó wá sọ fún Very Dark Man pé ó invade the privacy ẹ̀. Ṣé ìwọ àti Sàrí yóò invade the privacy Aláàjì? Ẹ wá fi voice ẹ̀ gbowó. Jẹ́ kí n rí ẹ, Ìyábọ̀, jẹ́ tán bá bí pọ̀ rí ìyá ẹ̀ dà, jẹ́ kí n rí ẹ kó o kọ sọ̀rọ̀ kó o fẹ́ ṣe nǹkan kan fún Very Dark Man lórí WhatsApp ẹ tó gbé wá. Àbójú wáyé pé nǹkan tí wà àti Fọlá ṣe fún Mr. Lawal rè.
You still posted, "Barrister Aramide, blah, blah, blah." This is you again on the 10th of January, where you said, "I am in Abuja." You still posted in the group. This is you again on the 11th of January. You still posted in the group. This is you again on the 11th of January, where you said Mohbad father is a useless father, very useless father. This is you again on the 27th, on the 22nd of February.
Ìyábọ̀ Òjó, bàbá Mohbad tó dá tọ́mọ ẹ̀ lọ́jọ́ jíjẹ lọ́jọ́ àìjẹ ló pè ní useless. Ìyábọ̀ Òjó, fún kó pe bàbá Mohbad ní useless, iṣẹ́ àwọn ọmọ ẹ̀ òní, àwọn ọmọ ẹ̀ máa ráre kú lójú ẹ̀mí ẹ̀ fún kó pe bàbá Mohbad ní useless.
Tó dẹ̀ ń fi òkú ọmọ ẹ̀ gba donation, àwọn ọmọ ẹ̀ máa ráre kú lójú ẹ̀mí ẹ̀. Ìwọ lórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ ìbànújẹ́,